Kúkú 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 wọlé wá o, ilẹ̀ mi. Báwo kúrì kúrì ọlọ́ọ̀gbọ́n.
Ìwọ, ní ọjọ́ tí ajá bá wọlé tí ẹkùn, ìjọ náà ní gbèkúrú jẹlẹ́wẹ̀ bọ́ra. Wo, òrìṣà odò ní èmi o, èmi máa ń pọnmọ lápọ̀yè ni, n kì í pọnmọ jẹ. Àmọ́ síbẹ̀, ẹnikẹ́ni tó bá fi ọwọ́ pa idà mi lójú, kì í bá wọn gbórílẹ̀ àlàyé. Ẹ lù ú.
Showing now on Okiki Premium TV.